Ẹ̀yin Ìgbómìnà sì dákẹ́.
Ìlú ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara. A sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Wọn láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá ìjákì lọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba lọrin, so gidi ń pa wá lẹ́rìn.
Inú tẹ́gbẹ́ yẹn sọ ni pé àwọn ò lọ́tọ̀dọ̀ tàwọn o àti gbogbo Kwara lápapọ̀, táwa yìí náà sì jọmọ Kwara, táwọn ò dẹ̀ faramọ́. Torí mi ò rí gbogbo àgbáyé pé bí nǹkan kan máa ń jí ni gbé níbì kan tàbí tó ń pààyàn níbì kan, kẹ́nìkan wá dìde pé ń bọ̀ wá gbà wọ́n lẹ̀, kó wá jẹ́ pé ẹgbẹ́ kan wà takò, kò ṣẹlẹ̀ rí. Kódà mi mọ̀ kó lè ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá wa ń gbóná, ẹ̀ sì dákẹ́. Ẹ gbọ́ o, àwọn ìbéèrè mẹ́ta kan wà bí ẹ ká béèrè lọ́wọ́ àwọn olórí wa ní gómìnà onílẹ̀ gómìnà o. Èmi á dẹ̀ béèrè, èmi ń tèmi o, èmi á béèrè lọ́wọ́ àwọn bàbá wa tó ráwọn pé àwọn náà lè dá wa lóhùn láì nígbà yín lákòókò. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé kí ló tán pa wá ńlẹ̀ gbóònà? Kí ló dé tí gbogbo lẹ̀ gbóònà, kí ló dé tó dahoro? Kí ló dé tí òsíyàn lu ńlẹ̀ gbóònà mọ́? Kí ló dé tán pa wá? Kí ló dé tán jí wa gbé? Kí ló dé tán lé wa kúrò ńlù? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló dé táwọn kan dìde lápá ibì kan pé àwọn ò faramọ́ ẹni tí Ọlọ́run kádàrá pé yóò wá gbà wá Yorùbá lẹ̀ ní Kwara? Pé kí ló dé táwọn ò faramọ́? Kí ló dé táwọn takò páwọn ò faramọ́? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé àwa àgbóná, ṣé àtúnṣe Yorùbá mọ́ ni ká tètè lọ máa kéde Haúsá àbídè Fúlàní o? Ṣé àkínṣe Yorùbá mọ́ ni? Ìbéèrè mi nìyẹn lọ́wọ́ àyìn bàbá wa ńlẹ̀ gbóná o. Ìyẹn ẹlẹ́kẹta. Now, ìbéèrè mi nìyẹn, bá mi dáhùn ẹ̀. Wọ́n á fẹ́ pẹ̀yìn bàbá wa sákìsì kìíní kan o. Ṣé kò sẹ́gbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa náà ní ilẹ̀ gbóná ni, tó jẹ́ pé bí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yin ò lè tètè máa dìde, ẹ̀ máa jù sórí afẹ́fẹ́ pé báyìí lẹ fẹ́ o, báyìí lẹ láàfẹ́ o? Àbẹ́gbẹ́ tó jáde tó tako olóyè Sunday Igboho náà ló ń sojú gbogbo Ìgbónà ni? Torí inú tẹ́gbẹ́ yẹn sọ ni pé àwọn ò lọ́tọ̀dọ̀ tàwọn o àti gbogbo Kwara lápapọ̀, táwa yìí náà sì jọmọ Kwara, táwọn ò dẹ̀ faramọ́. Torí mi ò rí gbogbo àgbáyé pé bí nǹkan kan máa ń jí ni gbé níbì kan tàbí tó ń pààyàn níbì kan, kẹ́nìkan wá dìde pé ń bọ̀ wá gbà wọ́n lẹ̀, kó wá jẹ́ pé ẹgbẹ́ kan wà takò, kò ṣẹlẹ̀ rí. Kódà mi mọ̀ kó lè ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá wa ń gbóná, ẹ̀ sì dákẹ́, ẹ̀ sì sọ gbólóhùn kan báyìí. Èmi lẹ̀ mọ́ wò, èmi lẹ̀ mọ́ wò. Ẹ̀yin bàbá wa ń gbóná, ẹ̀ mà ṣe dé lu bàbá mi. Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ sọ anything. Kò jẹ́ kó máa rí báyìí o. Ẹ̀yin bàbá wa o, ẹ̀yin lọ́ba lọ́ba wa, kádé pẹ́ lórí o. Orí adé sùn ta, orí adé ó ti ń sùn tán lẹ̀ Kwara. Mo ráwọn fídíò mi táwọn olóyè Sunday Igboho tíṣẹ́ wọn dé. Mo rí báwọn ìlú kan ti wà tó yẹ pé ibò wọn bá kọ́ National Theatre síbẹ̀, kò sẹ́ni tí ó wà wò ó, kò sẹ́ni tí ó wà bẹ́ẹ̀ o. Wọ́n bá kọ́ stadium síbẹ̀, kò sẹ́ni tí ó wà gbá bọ̀ ńbẹ̀ o. Kí ló dé tó rí bẹ́ẹ̀ láì nígbà yín lákòókò? Ṣé n tẹ́yìn wá ń sọ fún wa báyìí sí, ẹ̀yin bàbá wa ń gbómìnà, ni pé ká tún lọ máa kéde mi yàtọ̀ fédè Yorùbá tá à ń sọ yìí? Àbẹ́ ẹ̀fẹ́ fi gbogbo ẹ̀fẹ́ wọ ẹ̀fẹ́, you don't want to come out boldly láti wá sọ fún wa pé à ń ṣe Yorùbá mọ́? Èmi béèrè ni o. Kò jẹ́ kó rí báyìí. Ẹ̀yin bàbá, ṣé kò sóró ńlẹ̀ gbóònà mọ́ ni? Ṣé kò lọ sí, ṣé kò sáwọn aláṣẹ, ṣé kò sáwọn ìlú mọ̀ọ́ká, àwọn olókìkí ńlẹ̀ gbóònà mọ́ ni? Ní gbogbo tẹ́yìn náà bá ṣẹjọ́ máa hàn sáyè, àwa fẹ́ rí i. Tẹ́yìn náà tiẹ̀ dìde, ẹ tako tó wà ńlẹ̀ yìí. Yeye ọmọ ní gbọ́mọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ ọmọ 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 Ọ̀rúnmìlà. Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá o, nílẹ̀ gbóònà gbà wá o, Sunday Igboho gbà wá nílẹ̀ gbóònà o. Màá tún wá gba àwọn olóyè Sunday Igboho ń mọ̀ràn tó dáwà náà là ń pè ṣẹ̀dẹ̀ ẹni tá a fi ń pè yìí, àníyé fi máa pè é. Ṣùgbọ́n olóyè Sunday Igboho bá ṣe ń pariwo gbà wá, gbà wá o, ẹ wá o. Gbogbo ẹni tí yóò bá pè yín pé kó gbà yín, ẹni ó bọ́ sórí afẹ́fẹ́ kó ṣe fídíò pé àwọn náà ní ẹ wá o, ẹ ní ṣòde lọ o, ẹ ní ṣìrìn. Olóyè Sunday Igboho, ọmọ aráyé ló ní máa jó lọ. Mò ń bọ̀. Ṣé iṣẹ́ tẹ̀rí ti Kwara yóò ṣòro jà sí o? Bàbá làwọn ò fẹ́ yín bàbá, àwa tá à ń fẹ́ yín lẹ̀ Yorùbá àti tó o. Ṣùgbọ́n ọlápẹ́ jẹ́ akọni ọmọ ẹ̀dẹ̀ jẹ́ ọmọlúwàbí lẹ́tí wá wò pé àwọn èèyàn mìíràn ló tún wà nílẹ̀ Kwara tó ń pa yìí náà. Àwọn èèyàn náà yàtọ̀ fún àwọn èèyàn náà tó ń pa nílẹ̀ Kwara yìí. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo àwọn fídíò tèmi ṣe pé olóyè Sunday Igboho ní kùn sínú kan pẹ̀lẹ́sìn, kò ní kùn sínú kan pẹ̀lẹ́yà. Kò sí bí yóò ṣe ní máa bí pé mo fẹ́ ya tó bá ti di pé mo ò àwọn ìyẹn kan pààrọ̀ kan ládẹ̀ ń fọwọ́ ra àwọn ọ̀ràn yẹn lórí nítorí máa ń pè fún yíya lórílẹ̀‐èdè nìyẹn. So gbogbo tó lóye Sunday Igboho, gbogbo tó wò ti ṣe sẹ́yìn, kò sílẹ̀ tó takò fin under 1999 constitution ní Nàìjíríà. Tó fún díẹ̀ yìí, olóyè Sunday Igboho sà ẹ̀ ní jábọ̀ o nípa tọ̀rọ̀ ti Kwara. Ẹjẹ́ àjọ máa rún láàrin ara wa báyìí, mọ̀ pé aṣá àjà síbì kan. Ẹ jẹ́ káwọn aláṣẹ Kwara náà dìde pé àwa la ránṣẹ́ sólóyè Sunday Igboho, a sì fi ó wá ibi tẹ́ ẹ bá fẹ́ ó dé ni ẹni ó má dé. Tẹ́ ẹ bá ní ó má dọ́dọ̀ tí òkúkú jiyàn gbé náà lọ́dọ̀ tí náà tẹ́lẹ̀, ó má dé bẹ́ẹ̀. Ọ̀dọ̀ yín wà peaceful, bọ̀ ọ̀dọ̀ tí wọ́n wà peaceful o. Ó ń jí wa gbogbo àwa tá a ní grandma grandma, tá a ní grandpa, ìlú náà wà o. Ìlú tán dẹ̀ wá wà yẹn lélẹ̀, ẹ̀mí wọn ń gùn nílùú tán wà o. Àwa tá à ń gbénu yàrá kan ní lẹ́kọ̀ọ́ pẹ̀lú ọmọ pẹ̀lú ìyàwó, ṣé òun lẹ́kún fẹ́ káwọn grandma àti grandpa wa tira á lè díẹ̀ o. Fún díẹ̀ ìyá oró ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì fẹ́ gbà gbogbo tó bá wùn ẹ́ rí, ẹ fi tìjọ́mọ ènìyàn kún pé à ẹ̀mí náà làwọn tá a jẹ́ gbóná náà fi sọ́run o.
Ẹ̀yin lẹ fẹ́ kí oníkálukú máa tààlà oko ẹ̀ hàn o. Àwa bí pé kan náà ni gbogbo wa, ṣùgbọ́n bá ti wá di pé ẹ ti ń sọ fún pé àwọn kan wà á lè wá gbà wọn kan, ẹ̀yin ìgbómìnà sì dákẹ́. Ṣé odidi ẹgbẹ́ kan ní wàá máa sọ̀rọ̀ on behalf of gbogbo wa ń Kwara State ni? Kò yẹ kó rí báyìí. Mo ṣe short video kan lánàá, mo rí pé báyìí ojú òótọ́ ọ̀rọ̀ àwọn èèyàn ṣí ẹ̀ bọ́ ilé. Ìwọ ọmọ Ìgbónà tó o bá ti ṣí ẹ̀, àjẹpẹ́ ìwọ gan lọ̀tá Ìgbónà. Ìwọ ọmọ Yorùbá tó o bá ti ṣí ẹ̀, àjẹpẹ́ ìwọ gan lọ̀tá wà ńlẹ̀ Ìgbónà. Fún díẹ̀, ìjọba mi ṣí ẹ̀ mi nígbà táìmì púpọ̀.